Ó bẹ̀lẹ̀ sí ẹ̀ǹgẹ̀ ọ̀rọ̀ ta lọ́lọ́run, ó bẹ̀lẹ̀ sí ògò. Àwọn ará Ìlọrin ti jáde, wọ́n ní ìlú Ìlọrin kì í sí ìlú fìtínúfo fìtínúfo, ìlú Ìlọrin kì í sí ìlú jẹ̀gídíjẹ̀gàn, ìlú tó jìn síná tó súnmọ́ ìjọ̀nà, ìlú Ìlọrin ni. Ìlú Ìlọrin kì í ṣe ìlú wàhálà fa, ìlú Ìlọrin kì í ṣe ìlú jẹ̀gídíjẹ̀gàn. Wọ́n ní ìlú Ìlọrin ṣe ìlú jàgídíjàgan. Wọ́n lé oyin tẹ́ ẹ pa àwọn alákatakítí ẹ̀sìn, wọ́n ní sìlámù sì sìlámù pé akatakítí. Wọ́n láwọn èèyàn sí àwọn gbọ́ ni. Wọ́n lọ́rọ̀ ta lọ́lọ́run ò le tó bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ọmọ táwọn lè ṣe. Wọ́n ní ṣùgbọ́n àwọn gbọ́ pé àwọn kan fẹ́ gbé sá lọ kúrò nílùú, àti pé gbogbo tá à ń gbọ́ yẹn o, kó lọ mú ẹ̀mí àbìkan wá o, kó lọ mú lórí ibì kan wá o, kó lọ ṣe gbá o. Wọ́n ní irọ́ ní gbogbo ẹ̀. Wọ́n náà parọ́ mọ́ àwọn ni. Àbáwá táwa lórí íńtánẹ́ẹ̀tì la ṣì wọ́n gbọ́ ni. Wàhálà ó ti lẹ́ẹ̀tì kẹ́ o. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu lọ́yà Òkúta Gidi. Àwọn ará Ìlọrin, àwọn àfáà Ìlọrin, wọ́n ní kóòtù sẹ́mẹ̀ǹgẹ̀ lẹ́nu. Àwọn lọ́yà ta lọ lọ́wọ́ kó document wá báyìí pé kíní yẹn ti pọ̀ jù, bail condition yóò pọ̀, ó ṣe gbá. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn wò pé àwọn ò fẹ́ kí àwọn èèyàn rí àwọn bí alákatakítí àbóníjàgídí. Ọlọ́run ò kẹ́yìn tẹ́ ẹ sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì jẹ́ o. Ọlọ́run ò gbọ́n wa mú rárá. Yorùbá wuyì, wọn ò gbọ́n ẹ mú, wọn kó ẹ jẹ, wọn tiẹ̀ láyé rárá. Wọn láwọn ò gbọ́n mi jẹ bí mo ṣe rí gan, láwọn ò lá mi. Ọlọ́run ò ojú ṣe mi. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò fẹ́ kí àwọn èèyàn rí àwọn gẹ́gẹ́ bí oníjàgídíjàgan tàbí haters of justice, ìyẹn ọ̀tá ìdájọ́ àbí ìgbẹ́jọ́. Mi ò lọ iléèwé, pressure ti wà, mi ò gbóyìnbó. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àáfà tó lọ ní interview wọn. Àáfà yẹn lẹ́ ń wojú ẹ̀ yẹn, ẹ ti rí àáfà yẹn, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Àáfà, ẹ bá wa sọ̀rọ̀ káyé gbọ́. Àwọn lọ interview wọn. Àáfà, ẹ kú iṣẹ́ láti jọ yìí, iṣẹ́ yìí ni àáfà yìí, kóòtù lọ ojoojúmọ́, kóòtù ni. Tààrà lọ́run ẹ̀yin àáfà lọrin, àní mo ti ń bọ̀ lórí ẹ̀ wáyé ń tà yín, mo ń bọ̀ wá bá yín tó sì tẹ̀ máa ṣe. Ẹ èmi àti yín àjọrò ni, nobody dey beg you. Yes sir. Àfà sọ̀rọ̀ ìjà, àfà yìí tíra yìí, ojoojúmọ́ ló máa lọ sí court.
Ẹ rí i pé a pẹ́ ní kóòtù díẹ̀ lénìí. Àwọn èèyàn dẹ̀ ti ń call mi láti àárọ̀ wípé kí ni ń ṣẹlẹ̀, Sheikh Sakama, kí ni ń ṣẹlẹ̀? Àwọn cases pọ̀ tí àwọn adájọ́ yẹn ń ṣe lénìí. Nǹkan tí àwa court fún lénìí ni bail condition tí wọ́n fún Tani Olohun. So bail condition yẹn, àwọn lọ́ọ̀yà wọn kọ application wá láti bẹ ilé ẹjọ́ wípé kán bá wọn dínkù. Kí wàá ní tó ṣẹlẹ̀ nínú dídínkù rẹ̀?
A fẹ́ gbọ́.
Ṣé wọ́n dínkù ni àbí wọn ò dínkù? Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́, ẹ gbọ́ lẹ́nu amòfin àgbà àti àwọn tí wọ́n jọ jẹ́ team wọn, tí bàbá wa US Imam tí wọ́n lead team ọ̀hún wọ ilé ẹjọ́ lẹ́nu. Kí ni tó ṣẹlẹ̀ níbẹ̀? Affidavit tí wọ́n kọ wá, kí ni wọ́n kọ síbẹ̀? Ǹjẹ́ àwọn lọ́ọ̀yà wa tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún bàbá Òkútagídí, kí ni àtakò tí wọ́n ṣe sí? Ṣé wọ́n takò ní àbí wọn ò takò?
A fẹ́ gbọ́ náà ní là ń dúró dè.
Á gbọ́yàn lẹ́nu lọ́ọ̀yà wa US Imam àti àwọn team wọn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh, lọ́ọ̀yà.
Ẹ dáhùn, ẹ̀yin mùsùlùmí o, ẹ dáhùn o.
Salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ má jẹ sálámọ̀ o, ẹ má jẹ sálámọ̀ mọ́ra o.
Tí wọ́n wà ní ilé àtàwọn tí wọ́n wà ní diaspora, gbogbo wọn ni wọ́n ti wọ orí live program yìí láti mọ kí ló ṣẹlẹ̀ ní court.
Ẹ dáhùn.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún àwọn aráalé ní ẹ̀kúnrẹ́rẹ́. Àfẹ́ ká máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí. Ọmọ èèyàn gbọ́dọ̀ sọ ẹnu rẹ̀ níbi ọ̀rọ̀ sísọ, torí pé n ti ń dá gbogbo àròyé tá à ń ṣe yìí lẹ̀ náà, ọ̀rọ̀ sísọ ni.
Ọ̀rọ̀ sísọ ni.
Àìsọ ẹnu òun ló fa case tí à ń ṣe lọ́wọ́ yìí. So àwa yòókù tí a kù tá à ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, àwa náà gbọ́dọ̀ sọ̀rọ̀ ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. So ìyẹn ò ní jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Ẹ ti ń sọ̀rọ̀ púpọ̀, àfà.
Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ gbọ́ lẹ́nu amòfin àgbà.
Ẹ kọ́kọ́ dárúkọ yín fún wọn náà.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ̀yin mùsùlùmí, ẹ dáhùn sálámọ̀, ẹ má jẹ sálámọ̀ mọ́ra o.
Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ ni US Imam, tí mo jẹ́ olórí ikọ̀ àwọn agbẹjọ́rò tí ó ń ṣe aṣojú bàbá wa Òkútagídí níbi case ti Upper Area Court 1 nílọrin, Tí àwọn òpè, àwọn aláìmọ̀kan yẹn ń pè ní kangaroo court.
Ẹ ń bẹ̀rù lọ́ọ̀yà.
In fact, lónìí gan, inú mi tún dùn pé kóòtù fúnra wọn gan fi hàn gbogbo ayé, gbogbo àwọn tó wà nù kóòtù yìí pé àwọn kò ní kangaroo.
Àbí chimpanzee?
Àmọ́ tí ó ṣẹlẹ̀ ní pé ní bí ọ̀sẹ̀ tó lọ, wọ́n serve wa ní application.
Ẹ pa fóònù yín jàre, ẹ pa fóònù yín jàre.
tí àwọn lọ́yà Pé àwọn conditions bail tí wọ́n fún un nípa àwọn ọ̀ka tí kóòtù ọba ń pọ̀n pé 7 years tax ní paragraph 9 affidavit wọn. Ṣùgbọ́n gbà tí èmi àtàwọn yòókù mi tá a jọ jíròrò, tá a ṣàṣàrò lérí rẹ̀, afẹnukò, kì í ṣe pé àní tá a lè fi tako application yẹn, àmọ́ afẹnukò wípé kí gbogbo ayé ọmọ mọ̀ rí wa nírìí pé bóyá à ń persecute rẹ̀ nígbà tí a kàn fẹ́ fìyà jẹ ta lọ lọ́hùn bẹ́ẹ̀. Tó bá sì jẹ́ pé ọba fẹ́ jìyà kó jẹ́ káwo rojọ́ wa. Tó bá ti pé tó bá sọ òótọ́ ni, so be it. Kì í sì ṣe pé bóyá ariwo táwọn ní pa lórí social media ń pa ní ọwá láti wá Takò kọ́ gbogbo ariwo wọn kọ̀ọ̀ràn wa, kò sí nǹkan kan lára wa.
Wọ́n láriwo ariwo wa.
Ṣùgbọ́n a kàn wó pé òkè ká tiẹ̀ káàánú tiẹ̀ fún ní reprieve díẹ̀. Nítorí pàtàkì sí wa ni pé kọ́sà máa wá kóòtù. So ìgbà tí wọ́n pe case, a sọ fún kóòtù pé kóòtù bí wá pé sáà takò wa ni pé a takò so long tó wá ti jẹ́ pé kò ní sá lọ, kọ́mọ̀ sá lọ ní tọ́kàn wa àti safety rẹ̀. Kò sí ní ta fẹ́ kúkú rẹ̀ tó bá ti kú, à lè rí prosecute mọ́, kò sẹ́nìkan tá lọ mú instead rẹ̀. So a fẹ́ kó kú, àwa là ń organize fún security tó ń protect rẹ̀ so that kò fi ní wọn fi ní attack rẹ̀. So fúnra kóòtù, gẹ́gẹ́ bí kóòtù tí nǹkan yé tó mọ lọ́ọ̀ láwọn adájọ́ yẹn, àwọn fúnra wọn ní táwa ti rí tá a fi fẹ́ takò láwọn tá a tún fi takò mọ́ òun náà ní paragraph 9 affidavit wọn, kóòtù gangan lọ́wọ́ take wọn up lérí rẹ̀ wípé ah, níta ẹ̀ sọ́nbì yìí kò correct, torí pé àwọn ò sọ wípé kí wọ́n lọ wá tax ọdún 7 wa, ọdún 3 Náà ni.
Wọn náà sọ ọdún 7.
Àwọn ò sì dárúkọ mọ́gàjí, àwọn ò dákọ aláǹgbá. Táwọn sọ ni pé community leader, kódà tó wá jẹ́ pé ẹ lórí community yíbò tí ń gbélé ilẹ̀ bá mú wá, àwọn ó gbà.
Tó ń gbé
Àwọn ìgbà kankan sọ wípé mọ́gàjí àbí dáúdù àbí aláǹgbá kò sí bẹ́ẹ̀, àwọn ò sì dárúkọ ọdún 7.
Màá kó wá sí
Ẹ̀rọ mọ́ èmi wá sọ mú kóòtù pé paragraph òun gangan làá fẹ́ fi takò tẹ́lẹ̀ kó tó di pé a tún wá fẹnu kò sí pé ká mọ́ takò. So ní ṣókí, kóòtù wa ni pé tó bá dijọ́ Monday tó ń bọ̀, ká wá gbọ́ ruling lórí àbájáde, ṣé àwọn reduce rẹ̀ àbí wọn ní reduce rẹ̀, torí agbára yẹn ọwọ́ kóòtù náà ló wà.
Monday.
Àmọ́ kóòtù jẹ́ kó yé wọn pé ntọ́ pàtàkì sí kóòtù òun náà ni pé kó má sá lọ, pé tí ó bá ti sá lọ ní kí ká máa continue pẹ̀lú case.
Kó mọ̀ gbalẹ̀ wá jẹ́jọ́.
Ìbéèrè, ẹ̀yin tẹ́ ń call wa wọlé sórí line yẹn, dákun
Ẹ má call, ẹ má call, ẹ kó bá wa ṣe kí níjà ló kẹ́ kó ra yín síwájú ẹ̀yin tẹ́ ń call.
Ẹ bá
Jẹ́rìí, àwọn tó ń call alábùkù ni wọ́n.
Lè ní understanding wípé ẹnìyàn ò ráyè láti gbé call wọn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́ sú ẹni tó ń call yìí tó lọ kúrà straight. Báyọ̀ ẹ̀sìn náà.
Yes sir.
Ǹjẹ́ n tí wọ́n gbé wá ilé ni affidavit tí wọ́n gbé wá yìí, ṣé ẹ ní ẹ̀tọ́ àti takò dáadáa?
A ní a
tí bail yẹn
ní tí wọ́n ní reduce.
a ní A ní ọwà dáadáa.
Láti takò tí wọ́n ní reduce.
Mo sì ti sọ nísìnyí pé kọ́dà paragraph 9 wọn gan ó ti fún wa láǹfààní ká takò, àmọ́ gẹ́gẹ́ bí ìjọmọlúàbí, ìjọmọnìyàn tí ń gbé kálukú ní ṣe ń gbé ẹ̀yìn ní gbé àwa náà, pé ká tiẹ̀ tún fojú àánú wo òun náà díẹ̀ la fi gbogbo committee wa lọ́fẹ̀ẹ́nu kò pé ká má oppose rẹ̀.
So kò ní kú sẹ́wọ̀n mọ́ báyìí.
Àmọ́ kìí ṣe pé n tá fi oppose rẹ̀ ò sí inú tí wọ́n file. Àmọ́ tá a bá oppose rẹ̀ náà, kóòtù ló lágbára láti sọ wípé ah, tí wọ́n gbé wá, àwọn gbà àbáwọn gbà.
Ìlọrin ló wà. Ìlọrin ni. Ìlọrin kan.
Ẹ dákun, Mórí tí adájọ́ argue gangan fúnra wọn pẹ̀lú lọ́ọ̀yà tó wá represent wọn, tí adájọ́ yẹn sì ń jẹ́ kó yé wọn wípé n tí wọ́n ń sọ níta, àwọn ò deserve láti wá explain anything. Kí ni tí ó ṣẹlẹ̀ láàrin yẹn gangan?
Ẹ ọ̀rọ̀ èyí tí mo ti sọ lẹ́ẹ̀kan náà ni pé ọ̀rọ̀ tax tí wọ́n ní ọdún 7 náà làwọn kọ síbi affidavit wọn. Kóòtù wa ní pé àwọn ò béèrè fún tax clearance ọdún 7, pé ọdún 3 làwọn ń béèrè fún.
Ọdún 7, ọdún Ó ti
Àwọn ò sì béèrè aláǹgbá àbí Dáúdù àbí Mọ́gàjì. Àwọn kàn ní pé àwọn ẹni tí ọ̀kan náà àwọn sureties méjèèjì gbọ́dọ̀ jẹ́ a community leader tí ó sì ń gbé nílẹ̀ yìí, tó ṣe wípé tí Tani Olohun bá sá lọ, àwọn òun làwọn gbà mú gbèsò.
Ó ti yé yín.
Àwọn ní àwọn lẹ́tọ̀ọ́ láti ní ìjánu rẹ̀ lọ́wọ́ pé because àwa ti sọ wípé already àwọn kan ti ready láti gbé e sá lọ, pé nínú affidavit wọn tọ̀hún, wọn àti deny paragraph wa yẹn níbi ọ̀rọ̀ bail rẹ̀ tàkọ́kọ́.
Pé kò ní sá lọ.
Wípé kò ní sá lọ. Tó pé so ìyún àwọn náà ń gbé yẹ̀wò. Àwọn síbẹ̀síbẹ̀ àwọn àhá àìdínáyìn rẹ̀, pẹ̀lú àìdínáyìn rẹ̀ náà, ó yẹ káwọn ó refuse bail outrightly ni, pé àwọn làwọn tó wá lo agbára àwọn pé káwọn ó fún un ní bail. Tó pé àmọ́ gbogbo yìí táwọn ń sọ yìí, àwọn ò jẹ́ ẹnìkankan ní gbèsè káwọn máa ṣàlàyé fún ẹnìkankan. Àwọn lè dákẹ́ káwọn máa sọ nǹkan kan, kí ẹgbẹ́ méjì ó sì ṣàlàyé tí wọ́n ṣe, káwọn sì ṣerú ní àwọn ibi tó bá já sí.
Káwọn dẹ̀ dájọ́.
Ẹni tí ó bá tẹ́ lọ́rùn kó lọ ibi tó bá fẹ́ tún gbé lọ.
Alhamdulilayi, ẹnu tí mo ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà nù.
Ẹ ṣeun.
Tẹ́ bá ní àwọn àfikún míì náà ṣe káwọn tí ó lè ṣàwọn aráalé láǹfààní.
Ìwọ ọmọlúàbí wa tá a fi ń follow rẹ̀ bọ̀, òun náà láàmú tẹnumọ́ pé kájá wọn orí wa ní ọmọlúàbí.
Ọmọlúàbí.
Àwọn tí wọ́n ń pè wá ní jàgídíjàgan, tó káwọn ní jàgídíjàgan, ẹ jẹ́ gbogbo ayé orí wọn káwọn ní jàgídíjàgan, tó pé kọ̀sẹ́ni tí wọ́n lè tàbùkù. Wọ́n ń tàbùkù àwa, wọ́n ń tàbùkù kóòtù, wọ́n ń parọ́ kọ́ àwọn tó lè bú àwọn lọ́ba lọ́ba wọn, àwọn tó lè wọn ní stand up, sit down fún àwọn ọba ti.
Àwọn sàn yín lẹ́sàn-án Ayọ̀ǹda yín bá wọn.
We are not the same.
So mo èmi ní ìfàní àti bá àwọn aráalé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, ẹ̀yin tí ẹ ń call sórí line yìí.
Ẹ má call Ẹ má ẹ má lọ sókè gbẹ̀yìn tẹ́ ń call, tẹ́ ń distract fídíò àfa yìí, òkè kúrà lẹ máa lọ.
A fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ má bà program yìí jẹ́ mọ́ wa lọ. Ẹ̀yin tẹ́ ń pè mí.
Òkè kúrà straight.
Ṣe ti rí opportunity bí fẹ́ release number fún ọ̀pọ̀lọpọ̀ nu? Ẹlòmíì máa ń rò wípé ìgbéraga ni. Ẹlòmíì máa ń rò pé ìgbéraga ni tá a bá ní a release nọ́mbà wa fún àwọn èèyàn tí wọ́n bá ń béèrè rẹ̀. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní inú ilé ẹjọ́ nísìn, nígbà tí adájọ́, tí lọ́ọ̀yà tó wá dúró fún Tani Olohun, tí wọ́n mention wípé nínú affidavit tí wọ́n kọ wá wípé kò lè rí mọ́gàjí àbí aláǹgbá, ilé ẹjọ́ ní láti takò wọ́n wípé àwọn ò dárúkọ mọ́gàjí tàbí aláǹgbá.
Kò lè rí. Aláǹgbá
Wọ́n ní àwọn ò dárúkọ mọ́gàjí tàbí aláǹgbá, wípé ní táwọn sọ fún wọn ni wípé political community leader làwọn kàn dárúkọ, pé kódà tó bá jẹ́ Ìgbò ni wọ́n bá rí tó bá jẹ́ Ìgbò ni wọ́n bá rí, àsìkò tó jẹ́ bí olórí àwọn Ìgbò tí ń gbé nínú Ìlọrin, wọ́n lè mú wá.
Nílọrin tó kílẹ̀ Kó wá dúró fún
Báwọn ò sọ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ dá àwọn ọ̀rọ̀ kan padà sí wọn lẹ́nu wípé àwọn ò wí eléyìí, àwọn ò wí eléyìí, àwọn ò dẹ̀ deserve láti sọ, láti máa explain kankan fún anybody. Àwọn kan pé àwọn ẹjọ́ táwọn ń dá yìí, ó kù sí àárín àwọn àti Ọlọ́run ọba tó dá àwọn.
Allahu Akbar.
Wípé gbogbo èyí táwọn ń ṣe yìí, ẹnìkan kan ò deserve láti káwọn mọ̀ ṣàlàyé fún un, but àwọn kan willingly láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. So àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún bàbá wa Òkútagídí, àwọn gan fúnra ara wọn mọ̀ takò. Ìgbà tí ilé ẹjọ́ béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n rí sí, wọn láwọn ò wá takò, àwọn fi yòókù lẹ̀ sí ọwọ́ ilé ẹjọ́. Ilé ẹjọ́ wa ní láti sọ fún wọn wípé bail táwọn fún Tani Olohun gan, gẹ́gẹ́ bí tí wọ́n kọ wá, counter affidavit tí àwọn lọ́ọ̀yà bàbá Òkútagídí kọ wá, tí wọ́n fi tako bail affidavit ti Tani Olohun wípé yóò sá lọ, pé àwọn gbọ́ pé wọ́n fẹ́ gbé travel out. Wọ́n ní àwọn lọ́ọ̀yà tí wọ́n wá fún Òkútagídí gan-an, wọn ò tako ọ̀rọ̀ yẹn. Kí ló dé tí wọn ò tako ọ̀rọ̀ wọn nígbà náà wípé kò ní sá lọ?
Àwọn lọ́yà tí wọ́n wá fún
Òwe jáde lẹ́nu wọn báyìí àbí nínú tí wọ́n kọ wá, kí ló jẹ́ wọ́n tako ìyẹn gan tó ní evidence fún àwọn láti gbà wípé ẹnì yìí yóò sá lọ ní tòótọ́, káwọn torí ẹ̀ mọ́ fún ní bail rárá bọ̀. Àwọn kan ṣe tọ́ lọ́hùn lára rẹ̀ làwọn tó fi fún ní bail condition táwọn fún yẹn.
Ó deserve káwọn ọmọ fún un ní bail kankan. Ẹ̀ ń sọ eléyìí fún wa torí ẹ̀yin tí ẹ máa sọ ìsọkúsọ, ẹ mọ̀ ní àwọn adájọ́ yẹn wọ́n ti gbàbọ̀dé ní ẹ, wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà, Muslim lawyer. Gbọ́lẹ̀ ti rí Muslim lawyer? Lawyer is lawyer tí ń represent case bàbá Òkúta Gidi.
Wọn kì í ṣe Muslim lawyer. Muslim lawyer lèmi rò ó.
Àwọn lọ́ọ̀yà tó wá fún Ta lọ́lọ́run, a lè sọ wípé Christian lawyer ni wọ́n àbí ìṣẹ̀ṣe lawyer. Lọ́ọ̀yà tó stand fún Tani Ọlọ́run, òun la pè wọ́n.
Pé àfa.
So ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ Muslim and Christian àbí ọ̀rọ̀ Muslim and ìṣẹ̀ṣe láwọn sọ pé ẹ Muslim lawyer, ìṣẹ̀ṣe lawyer, Christian lawyer. No, àwọn lọ́ọ̀yà tó represent bàbá Òkúta Gidi àti lọ́ọ̀yà tí ń represent Tani Ọlọ́run Àwọn ni wọ́n jọ kojú ara wọn nínú kóòtù.
Tó ti ń clear, ẹ̀yin ọmọ Yorùbá.
Àmọ́ nísìnyí kúkúrú, ilé ẹjọ́ ní kí wọ́n wá ní ọjọ́ Monday tí ń bọ̀ yìí, Monday eléyìí tí ń bọ̀, bíi sọ́jọ́ 4 kan àbọ̀jọ́ 5 àbí ok, ọjọ́ 6 nù.
Èyí ni Wednesday o. Ah,
So pé kí wọ́n wá fún un. So ibi tí wọ́n bá reduce béèrè variation tí wọ́n bá ṣe lérí ẹ̀, torí variation ni wọ́n pè according to English tí mo gbọ́ lẹ́nu wọn. So nǹkan tí wọ́n bá fún un ní condition, ibi tí wọ́n bá reduce ẹ̀ sí, á gbọ́ ní ọjọ́ Monday. Kò jù báyìí náà lọ ní agbára Ọlọ́run. Ibi tí ó bá kù sí tí ààrẹ ti sọ fún yín, ẹ máa pàdé wa lórí program ní alẹ́. À ń dágbére fúnra ní dédé àsìkò yìí náà pé
A máa pàdé yín lórí program lálẹ́. Àfà, ẹ ṣeun gan-an ni. Ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn sọ nísìn, bóyá máa padà wá gbé mi náà. Ṣé tí múra èèyàn tẹ máa sùn máa pọ̀. Wọ́n ní Ta lọ́lọ́run, wọ́n ní tó bá kú, òkú ẹ̀ ò ṣàwọn láǹfààní. Wọ́n ní tó bá security ẹ̀ gan, àwọn làwọn ń provide ẹ̀ kó wọ́n bá ṣe ní ṣùtà. Tó bá kú, òkú ẹ̀ ò ṣe yín láǹfààní. Ẹ mọ̀ bẹ́ẹ̀. There you are, there you are. Ta lọ́lọ́run bá kú, òkú ẹ̀ ò ṣe kò ná yín, even nínú ẹ̀wọ̀n tó wà yẹn, kò ṣe yín láǹfààní, kò dín yín kù, kò bùkún yín. Àwọn wà nù ṣe àwọn fún ní bail condition. Kí ni bail condition tán fún? Kìíní kan bá a ṣe gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ní kó lọ wá kìíní kan mílíọ̀nù wá, kìíní kan mílíọ̀nù wá. Ọmọ yín kan tí nǹkan kan ò bí ló mọ̀ pọ́n claim ọmọ Ìlọrin ni, ọmọ Fúlàní ni, tí kinní kan báyìí yóò bí. Bẹ́ẹ̀ ṣe parí court case ló ti ń gbé àwọn oníṣẹ̀ṣe ṣépè, tó tún ń dárúkọ Ṣòwòrẹ́ wípé Ṣòwòrẹ́ dà, kó wá dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kó wá sọ sí kí ló rí sí igbádogóje èrò wá jà. Ló ń bú Ṣòwòrẹ́ fatafata, ló ń fi Ṣòwòrẹ́ wó ṣe ń dé, ló ń sọ pé àṣé gbogbo ayé àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì, àṣàyè wọn bàjẹ́ báyìí, àṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, àṣàyè wọn fọ́ báyìí, àṣé kán pawó gbogbo wa pọ̀ á pé ₦10 million. Lọ́ọ̀yà bàbá Òkúta Gidi, ẹ ti lọ́rọ̀ mùsùlùmí kọ́, ọ̀rọ̀ kírísítẹ́nì kọ́, ọ̀rọ̀ oníṣẹ̀ṣe kọ́, ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti kí lórúkọ ẹ̀ ni Ta lọ́lọ́run bú yín, ó defame yín. Ẹ jọ, ǹjẹ́ ọmọ yẹn, ọmọ Gàmbàrí tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń bú gbogbo èèyàn yìí, ọmọ Fúlàní tó ń bú gbogbo àti bàbá Fúlàní tó ń bú gbogbo èèyàn, tí wọ́n sọ ẹ̀hùn ẹ̀hùn fídíò Ta lọ́lọ́run tó yẹ pé òun náà ń play nísìn, afá ìbòye sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ wò, ìwà yẹn máa wà ní ìwà yín díẹ̀díẹ̀ jẹ́ ni, ṣùgbọ́n mo tún respect yín ní ọ̀nà ibì kan. You know why? Táwọn sàwáwù yín mi bá máa sọ̀rọ̀, number one, tẹ́yìn fi ṣe sàlámà lẹ́kùn yẹn, èpè làwọn máa gbé kalẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, èpè náà máa gbé kalẹ̀. Àárín ọ̀rọ̀ wọn tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ, wọ́n á máa bú àwọn oníṣẹ̀ṣe, even wèrè tẹ́ ẹ̀ṣẹ̀ dàjà àbùbọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀rí bó ṣe ń bú àwọn oníṣẹ̀ṣe, ẹ̀ẹ́dẹ̀ kọ́ńṣọ̀nù wọn. Lọ́ọ̀yà bàbá Òkúta, US imam, lọ́ọ̀yà US imam, mo máa dárúkọ yín torí mo pé ẹ̀ kì í ṣe ọmọ kékeré ní ọjọ́ orí. Wọ́n tún wá ní àgbà lọ́ọ̀yà nìyí. Bàbá lọ́ọ̀yà, mo fọlọ́run bá bẹ̀ yín. Àwọn tí wọ́n ń bú àwọn oníṣẹ̀ṣe tú ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí, despite wọ́n ti pa Ta lọ́lọ́run lẹ́nu mọ́, Ìyàwó yín kan lórí íńtánẹ́ẹ̀tì tá ẹ̀ ṣẹ̀dájà bòbò lórí ẹ̀yin mùsùlùmí, ẹ rí bó ṣe ń molest àwọn oníṣẹ̀ṣe. I am not fighting for oníṣẹ̀ṣe. I am not talking on behalf of the Muslim. I am not talking on behalf of the Christian or whoever. Humanity before religion. Ẹ bá mi pín ètò yìí kó kan lọ́ọ̀yà US Imam lára ipe torí wọn mo ṣe ṣe ṣó yìí. Lọ́ọ̀yà US Imam, ṣé kò sí kí ló máa ń pè kan tí wọ́n lè ṣe, bóyá ọ̀rọ̀ kan àbí àwọn kan tí wọ́n lè máa control àwọn tó ń tán láwọn ọmọ yín? Kíní kan ọmọ ló máa ń forí ìyá ẹ̀ gbọ́kọ o. Kò sí ẹni tó máa bú bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀ tí ò ní fèsì padà. Tẹ́ bá rò pé Ta lọ́lọ́run ti dákẹ́ nísìn, ẹ̀rí millions lọ́lọ́run ti ń jáde. Ta lọ́lọ́run ṣe wà lẹ́wọ̀n yẹn, òun ló ń rú millions àwọn èèyàn jáde. Bàbá lọ́ọ̀yà US Imam, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ o. Lọ́ọ̀yà US Imam, ẹ̀yin gangan ni mo fẹ́ bá ẹ wá, ẹ wá gbé mi. Ẹ̀yin gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹni kan máa rí yín gẹ́gẹ́ bí hater of justice àbí haters of justice, àbí ipe ẹ̀ kì í ṣe oníjàgídíjàgan, ẹ̀ kì í ṣe alákatakítí. Yet Ta lọ́lọ́run, wọ́n fi òfin pa lẹ́nu mọ́, ṣùgbọ́n àwọn ọmọ yín tó ń pera wọn ní mùsùlùmí, bó lè jẹ́ pé Fúlàní Gàǹbàrí ló pọ̀ láàrin wọn, àwọn ọmọ ọmọ bòrò ń gbó, they are on the internet tí wọ́n ń ṣépè fún àwọn bàbá oníbàbà. What if Sowore bá ní kọ́ pick wèrè yẹn up láàárọ̀ yìí sìn, ẹ bẹ̀rẹ̀ case mi o. What if àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì yẹn, táwọn fóònù fídíò Ta lọ́lọ́run, táwọn bàbá kan, àwọn bàbá tiẹ̀ kọ́ ta ni bàbá, àwọn kan tó pera wọn láàfà tí wọ́n jókòó? If you don't know, they are tarnishing the image of Ìlọrin, tarnishing the image of Islam. Ẹni wọ́n rí gẹ́gẹ́ bí alákatakítí, báwo làwọn èso ní rí bí alákatakítí? Ẹni wọ́n rí bí ẹni jàgídíjàgan, báwo làwọn èso ní rí bí oníjàgídíjàgan? Ẹni bẹ̀ ọmọlúàbí ni ṣọmọlúàbí ni ṣá. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin especially ẹ̀yin mùsùlùmí nílọrin, ṣọmọlúàbí ni ṣá. Ṣé bẹ́ẹ̀ ṣe báwa ṣe bí àwọn bàbá bàbá wa ṣe ń ṣe ẹ̀sìn, ṣé bẹ́ẹ̀ lẹ̀ ṣe ṣe dì nísìn? Ẹ bá mi pín fídíò kó kan àwọn ará Ìlọrin lára wípé àwọn máa toko wá balẹ̀ jẹ́, wọ́n máa bà orúkọ Ìlọrin jẹ́ if tí wọn bá tẹ̀ tí ì bá jẹ́ báyìí. Àwọn ìsìláàmù rèé, èmi náà lọ sí àjì, ìsìláàmù rèé, èmi náà ṣe gbá, èmi náà ṣàwọ̀. Kò sí èèyàn tó máa wò yín tí ò ní rí injustice láàrin ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ará, especially ẹ̀yin ará Ìlọrin, pẹ̀lú gbogbo ẹni tó wà lágbà, pẹ̀lú 70% tó wà lórí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ń wò yín pẹ̀lú ojú injustice. You know why I call it injustice? Kì í ṣe pé Ta lọ́lọ́run lọ sí court ni mo ṣe ń pè ní injustice fún yín. Mo ń pè ní injustice torí wípé nǹkan Ta lọ́lọ́run ṣe tó fi di èrò ẹ̀wọ̀n, àwọn ọmọ yín ń ṣe. Even èmi tí mo jókòó yìí, ọmọ yín kan sọ pé mo gbé òun lọ sí Libya lọ fi òun ṣaṣẹ́wó. Ọmọ yín kan sọ pé mo ráyà kìlà sí òun. Kò sọ lásán, ó sọ, ó tún gbé fọ́tò mi síbẹ̀. Wọn ò tí ì dì fèmù ẹ̀yìn tó yẹn. Ẹ wá lẹ fílẹ̀ fọlọ́run nísìn nígbà tí gbogbo ayé ti gbọ́. Ẹni tẹ bá dé court, affiliation àbí kí náà pé àbí affiliation àbí èmi ò kàwé, pressure ti wà. Tẹ bá dé court, tó máa foríjì ní court, ẹ á mọ̀ bí ẹ máa foríjì àbí wọn ò ní foríjì àbí gbà báwo. Go ahead, go ahead. Ibì kan lè máa ń ṣe nǹkan dé. Tẹ bá múlẹ̀, tẹ bá ní kó sá, tó bá sá. Tẹ bá ní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, tó bá jọwọ́ ẹ̀ lẹ̀. Tẹ bá tún yọ gbóngbó tó tún fọmọ lórí. Ok, barrister yín oṣó pa mí, mo pọ́nnu lá, ó bojú wẹ̀yìn, mo dọ̀bálẹ̀, ó tún wọnú igbó, ó lọ jẹ́gba àbó fẹ́ràn mí ni, ó tó bẹ́ẹ̀.
Olórin wẹ́wẹ́, ẹ lọ fúnra o, ẹ lọ sára yìí ò ní tilé tókò. Ah, ṣé Barrister ló kọ ipe orin àsìkò lọ́wọ́ bàbá Kollington? Bá mi kọ Kébé ń Kwara, àwọn bàbá mi nìyẹn. Kébé ń Kwara ló kọ, Kébé ní Kwara àwọn náà kọ. Ṣó wá tán báyìí? Ṣó parí? Ṣé last last, ṣébi tó kàsì sí náà ni? Ó mà ṣe o. Tára lẹni bá jalè, ó ṣe là ń wí, ó ṣe òkúta lọ́lọ́run wúlò fún yín, ayé ẹ̀ wúlò fún yín. Àwọn ọmọ yín wà lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń da íńtánẹ́ẹ̀tì rú. Àwọn ọmọ yín lè máa bú àwọn ẹlẹ́sìn tó kù. Ẹ̀yin mùsùlùmí ni mo bá sọ̀rọ̀ generally, generally. Now I am not saying mùsùlùmí Ìlọrin, mùsùlùmí Èkó, mùsùlùmí Ọ̀yọ́, mùsùlùmí. I am not saying that. I am saying ẹ̀yin mùsùlùmí generally. Àwọn ọmọ yín lè jókòó sórí íńtánẹ́ẹ̀tì kó máa bú àwọn bàbá oníbàbà, kó máa àlákà àwọn ìyá oníyàá, kó máa ṣe oríṣiríṣi fún wọn. Ẹni náà wọ́n ń bá àwọn ọba yín iná tó wá sọ pé àwọn òtẹ kí ni wọ́n lè ṣe. Àwọn tí wọ́n sọ fáwọn ọba wọn pé ẹ jókòó, ẹ dìde, ìyẹn ti bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ṣe tán, ṣe tán yín. Ẹni tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní rírà lọ́wọ́n. When you sell your aráalé for ọ̀pọ̀, you cannot buy it for ọ̀wọ́n. Bàbá Ọbásanjọ́ ó ti padà cast o. Ṣó ti tán báyìí? Ojú yín ti já nígbà tẹ́ ẹ̀ sọ fáwọn ọba pé ẹ dìde, ẹ jókòó. And lọ́yà yẹn, kíní kan ò yé mi láwọn tó lè sọ fún ọba wọn. Does that mean pé àkínṣe kankan náà? I don't get it. I am just asking a question because bí ìyàwó yìí náà ṣe ń béèrè pé mo ń béèrè question ni o, lọ́yà èmi náà ń béèrè question ni o. Does that mean pé gbogbo wa ò kí ń ṣe kankan náà? Bẹ́ẹ̀ tí wọ́n sọ, wọ́n ní wọ́n Nàìjíríà, ẹni àwọn tí wọ́n ti lè sọ fún ọba wọn pé ẹ dìde, ẹ jókòó. Ọba Ọbásanjọ́, ẹ padà jẹ breakfast lọ́wọ́ àwọn ará Ìlọrin. That is it. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. And whenever tó o bá ta ọ̀rẹ́ ẹ̀, tàbí tó bá ta ará ilé ẹ̀, tàbí tó bá da ẹni tó súnmọ́ ẹ, ìdá ò dá ò dá náà ló tà á. O fẹ́ gbọ́? Even the buyer will never trust you. Whenever you betray your friend, whenever you sold out ẹni tó jẹ́ kó jẹ́ trustee fún, even the buyer, ẹni tó fẹ́ ra ọ̀rẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, kò ní trust wọ fúnra rẹ̀. Ṣetán, ẹ dìde, ẹ jókòó, ẹ̀yin náà padà jẹ breakfast. Monday èyí ní 4 àbí 4th of October 2023 lẹ́sọ̀ eléyìí nísìn. Okay, next Monday a máa jẹ́ bí bóyá bí 10, bí on the 10 àbí 11 next Monday máa jẹ́. Lọ́ máa wá sí court, wọ́n máa wá ṣe aviation yẹn, bóyá kán release ẹ̀ àbí kán má release ẹ̀, bóyá kán fi ilẹ̀ àbí kán má fi ilẹ̀ ní Monday. Bail condition ẹ̀, bóyá kán dínkù àbí kán má dínkù. Ẹ wò, ẹ fẹ́ gbọ́? We dey here. The world is watching. We are all watching. Kódà we are looking. Ọ̀rọ̀ tó bá ti ìran tó bá ti kanjọ́ ojú, bàbá mi ní ẹnu lèyàn máa fi ń wò. Ọ̀rọ̀ ta lọ lọ́hùn, ìran tó ti kọjá ojú ni. A ti lẹ ẹni wálẹ̀ báyìí, a la ète wálẹ̀ báyìí ta fi ń wò. À ń dúró dè yín, ààrẹ títí kóòtù máa bá dé, wọ́n máa release ẹ̀. Ẹ̀ náà dẹ̀ sọ ẹni á máa gbalé wá jẹ́jọ́. Ok, tọmọ bá ṣẹ̀ in the first place, bámọ tiẹ̀ ṣẹ̀yìn kátẹ àwọn ìta lọ́lọ́run ò ṣẹ̀, wọ́n bú bàbá ẹ̀ lóun náà bú bàbá wọn padà. Táwọn èèyàn sọ pé ta lọ́lọ́run ò ṣẹ̀, wọ́n bú bàbá ẹ̀ ló bú bàbá wọn padà. Wọ́n ní wọ́n máa ń fi èèyàn bọ Ògún, wọ́n máa ń fi èèyàn bọ Ṣàngó, Aláàfin Ṣàngó, bàbá ta lọ́lọ́run lọ́mọ Ìbàdàn ta lọ́lọ́run. Tó bá pọ́n fi èèyàn bọ bàbá wọn, ok, olóòdẹ pé àwọn bàbá wọn ní kinní kan lé bet ẹni kò rí bẹ́ẹ̀, ó dìfẹ́ Ṣàngó ò sí láyé láti pè lọ́ọ̀yà bí? Alright, fine. Ògún ò sí láyé láti gba lọ́ọ̀yà, good. Ṣùgbọ́n àwọn àáfàá tí ta lọ́lọ́run defame ní 2023, àwọn wà láyé láti gba lọ́ọ̀yà. All well and good. Wọ́n ti gba lọ́ọ̀yà, Ta lọ́lọ́run ti wà lẹ́wọ̀n. Monday là ń retí. We are here.
We are watching, we are watching. Bail condition tẹ máa dínkù sí, tó bá wù yín kẹ́ dínkù, tó bá wù yín kẹ́ má dínkù. Ìwà ọmọ ló máa ń mọ́mọ ṣòkígbẹ́. Bẹ́ẹ̀ ni, tí n bá ṣí inbox mi fún yín, àwọn ọmọ yín tí mo ní pictures wọn, voice message tó tún wá gọ̀dẹ̀, wọ́n tún ṣe voice message ibi tí wọ́n gbogbo comment wọn, not even comment section níta gbangba o, nínú inbox mi, mo screenshot everything. When the times come, mo máa release ẹ̀ síta, àwọn ìyá máa rí, wọ́n máa rí àwọn ọmọ tẹ́ ń build fún future Islam. Wọ́n máa rí àwọn ọmọ tẹ́ ń build, irú àwọn ọmọ tẹ́ ń kọ́ kalẹ̀. Ayé máa rí báyìí pé yìí ṣó ń kílí ẹ̀. Ẹ̀yin tèmi, ṣó ń kílí ẹ̀. Monday ní next court o. Tó bá ti lọ sí court ní next Monday, ah, Yorùbáwùyí, trust me, a máa mú wá fún yín. Ẹ̀yin èèyàn, ìjọba mi share fídíò yìí. Ó dàbí pé àwọn èèyàn gan ò gbé ọ̀rọ̀ ta lọ lọ́rùn mọ́. Àwọn èèyàn ti wò pé tẹ́ ẹ bá fẹ́ sún jẹ, ó yẹ sún jẹ. I think that is what people are thinking now. Ah, ní gbé mọ́ ẹ kóòtù lé kóòtù gan dá, even lórí íńtánẹ́ẹ̀tì gan dá. Àwọn àtàkàn jẹ́ kéèbì dùn tá a believe ni pé humanity before religion. Àwa là ń follow ẹ̀ back to back, àwa là ń tẹ̀lé yín back to back, àwa là ń gbé wá. Àwa tá à ń sọ fún yín pé ẹ̀sìn ọ̀tọ̀, ìjẹ́ ọmọ ènìyàn ọ̀tọ̀. Ẹ̀yin náà dáwọ́ kan sí ẹni ọmọlúàbí ní ṣe pé ìjọ ọmọlúàbí ní tó dáa jù láyé. Àwọn tó ní ẹ ẹ̀yin náà bẹ̀bẹ̀, ẹ jẹ́ kó bẹ̀bẹ̀, ẹ fìyà jẹ apẹnu kèkúra. Aláàárẹ̀ ò ní ra sí para bódòdó wọn àgbọ̀n jáde. Bọ́n fún ní 10 years, bọ́n fún ní 20 years, kódà bọ́n dúnbú ẹ̀ kán dù lọ́rùn, wọn ò ní fílẹ̀ síbi ẹ̀yìn. Why tí ẹ jẹ́ ká preach ìfẹ́, peace, harmony, unity? Well, unity yẹn ó máa fẹ́ le díẹ̀ because ẹ ti ní àwọn lẹ́ẹ̀tì kẹwàá. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, ohun tẹ́ bá rí sí pé pẹ̀lú case àwọn tí wọ́n lè máa sọ fún àwọn ọba wọn pé ẹ dìde, ẹ jókòó, àwọn ohun tẹ́ bá rí sí kò ọ̀rọ̀ bẹ́ẹ̀ gan ò tiẹ̀ yé mi rárá. Ṣùgbọ́n lọ́ọ̀yà ti ní gbogbo ẹlọmọ aláǹgbó wa, ẹ lọ mú kinní kan, ẹ lọ mú kinní kan wá yẹn. Adájọ́ sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ o. Òun lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o. Àmọ́ ẹni tó ń parọ́ báyìí nísìn, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Ẹ fẹ́ sun, ó yẹ ẹ̀sùn kiri yín, ẹ̀sùn sókè. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ tẹ́ subscribe button kíá kí tó yẹ ta yín. If you are watching me for the first time, I am the one and only Akalolo of Yorùbá Nation, adáwọn ilẹ̀ Yorùbá, Akálòlù ọmọ tó jọmọ lọ, ìyá olóyè rẹpẹtẹ. Ẹ tẹ subscribe button, ẹ máa rí aago kan bíi bell ló máa ń pè, notification bell ni ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn. Wọ́n máa bí pé personalize or all, ẹ tẹ all, all. Tẹ bá ti tẹ̀, tí n bá release fídíò, mo jùlẹ̀ ni, mo ṣe live ni, anything, anyhow, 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 káàkà premiere, ká live stream, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. Ọmọlúàbí ni mí, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá àtàtà ni mí, tó value ẹ̀mí, ìrẹ́pọ̀, ìfẹ́, peace, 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 love, harmony, tó value ẹ̀ ju anything lọ ní àgbáyé. Ohun tẹ́ bá rí sí, ẹ jẹ́ kí n rí ní comment section. Ẹ má gbàgbé o, àmúbọ̀ fún yín. Anything tó bá ṣe, àmúbọ̀ fún yín. There must be peace in this world. Ilé ayé gbọ́dọ̀ ní ìsinmi, gbọ́dọ̀ ní àlàáfíà. Ah, kí ló dé? Next show jàre, ẹ ṣeun mo ń.